Bẹ́ẹ̀ ni o, béèyàn kan lọ́lọ́run ṣe rí o.
Ènìyàn kọ́ lọ́lọ́run mi o. Ènìyàn kọ́ lọ́lọ́run mi o. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Ènìyàn kọ́ lọ́lọ́run mi. Appreciation. Olùfẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wo orí ètò yìí, ẹ máa bá wa pín ètò yìí, ẹ bá wa invite àwọn friends yín, àwọn loved one yín. Ìdùnnú wa ò ní di ìbànújẹ́ lágbára ṣẹ̀dá. Ọwọ́ tí ẹ fi tẹ like, tí ẹ fi tẹ love, tí ẹ fi bá wa pín ètò yìí, ẹ ní fi ọwọ́ yẹn, ẹ ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá.
Ẹni bá àròjinlẹ̀ lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa. Ẹni bá àròjinlẹ̀ lè mọ̀ pé èmi yóò
gbé ọ̀gá Elédùmarè. Hey.
Appreciation.
Oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Ẹ́. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Yá ìbà ìdùnnú wa kò ní di ìbànújẹ́ lágbára ṣẹ̀dá. Àwa Yorùbá Nation, inú wa máa máa dùn náà ni. Ìdùnnú wa ò dẹ̀ ní di ìbànújẹ́. Ẹpọ̀n àgbò ó kàn máa máa mì báyìí ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò ní já. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ bá wa invite àwọn friends yín, àwọn loved one yín. Ó láwọn information tí a fẹ́ fún wa, ó dẹ̀ wà, ó ṣe, ó wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí. Bí ẹ ṣe bá wa share ètò yìí, ọwọ́ tí ẹ fi share, ẹ ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá. Ẹ kí n tó wọnú ètò, mojúbà lọ́wọ́ akọ́dá ayé, mojúbà lọ́wọ́ aṣẹ̀dá ọ̀run. Ìbà fún ọkùnrin ilẹ̀ Yorùbá, ìbà fún obìnrin ilẹ̀ Yorùbá, ìbà fún oyún inú, ìbà fún àtẹ́ẹ̀dí, ìbà fún òkùnkùn biribiri, ìbà fún ìmọ́lẹ̀. Nítorí wípé lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ á tàn. Ṣe rí i pé ìmọ́lẹ̀ ti tàn? Ẹ mojúbà òkùnkùn, mo dẹ̀ júbà ìmọ́lẹ̀. Mojúbà gbogbo ohun tí a fojú rí ní ilẹ̀ Yorùbá àti ohun tí a fojú rí o. Mojúbà òkè, mojúbà ilẹ̀, mojúbà gbogbo irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, nítorí pé wọn ò dojú tì wá. Mojúbà àwọn tó nílẹ̀, àwọn tó nílẹ̀ ò lè lajú sílẹ̀ kí wọ́n gbalẹ̀ wọn. Mojúbà yín o. Mojúbà gbogbo ọba aládé ní ilẹ̀ Yorùbá, mojúbà gbogbo ìjòyè. Torí pé kí ni, ewúrẹ́ tó bá wọlé tí ò bá júbà, ó dẹran àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá wọlé tí ò bá má júbà, ó má dẹran àmúso. Èmi òòṣà ńlá wọlé lẹ́ni o, mo kanlẹ̀kùn kó kó kó, kí má bàa dẹran àmúso, kí ìbà mi ó gbà, kí ìbà mi ó ṣẹ o. Àwíṣẹ àfọ̀gbóhùn. Àwa Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá, ọba tó máa ń ṣe ìdájọ́ afẹ́yín pẹ́ran. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ orígun, gbogbo orígun tó wọ ilẹ̀ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òrìṣà tó tẹ ilẹ̀ Yorùbá dò. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹni tó bá lójú inú lórí ìrìn àjò yìí á mọ̀ pé ìrìn àjò yìí ò ń ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni. Fún ìwọ tó bá lójú inú ni o.
Ìwọ tó bá lójú inú lórí ìrìn àjò Yorùbá Nation yìí, wàá mọ̀ pé kì í ṣe ìrìn àjò ara rárá, ìrìn àjò ẹ̀mí ni. Àwọn onílẹ̀ ti dìde, àwọn tó nílẹ̀, èmi àti ẹ kọ́ la jọ fẹ́ gba ilẹ̀. Wọ́n kàn ń lò wá bí irinṣẹ́ ni, wọ́n ń gba ẹnu wa sọ̀rọ̀, wọ́n ń gba ọwọ́ wa ṣiṣẹ́. Àwọn onílẹ̀ gangan ti dé láti wá gba ilẹ̀ wọn. Fún ìwọ tó bá lójú inú, wàá mọ̀ pé àwọn onílẹ̀ ti dé. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, a dúpẹ́ pé wọn ò fi wá sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lórí gbogbo àwọn agitator tí Nigerian government tí wọ́n free. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ti free wọn, confam ni o. A dúpẹ́ lórí bàbá wa Chief Olóyè Sunday Igboho Òòṣà owó babadami, a dúpẹ́ lórí ìgbésí ayé wọn. A dúpẹ́ lórí gbogbo àwa ọmọ Yorùbá tàtà, àwa ọmọ Yorùbá rere. Ẹ irú nǹkan ayọ̀ báyìí la máa máa bára wa ṣe o. Ijó ayọ̀, ẹ̀rín ayọ̀ la máa máa rín lágbára ṣẹ̀dá. Àdẹ̀tí àti ìjẹ́ ojó kankan o, àti ìrẹ́rìn kankan o. A sì máa rí ẹ̀rín ju báyìí lọ nígbà tí aago Yorùbá Nation bá lù. Tí aago Yorùbá Nation tó bá ṣe kíni, tó bá lù, a máa gbàjó, a máa gba ìlù, nítorí pé òun ló ti dé tán yìí. Fún ìwọ tó bá lójú inú, wàá mọ̀ pé ìrìn àjò yìí, Elédùmarè ló ń rìn. Kì í ṣe mímọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, kì í ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni. Ọba adẹ́dà ṣẹ̀dá wà lójú iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, nítorí wípé àsìkò náà leléyìí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ sẹ́yìn, ìgbà náà leléyìí. Ẹ gbàgbé, kò sí bí ẹ ṣe fẹ́ ṣe. Mo ti ń sọ ọ̀rọ̀ yìí láti bí ọdún 2 sẹ́yìn, fún ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe. Ìgbà ní gbogbo nǹkan, àsìkò ní gbogbo nǹkan. Ìgbà tí a wà yìí àti àsìkò tí a wà yìí ní Elédùmarè fi ọwọ́ sí láti mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, láti yọ ìran Yorùbá, nítorí pé àwa Yorùbá la mọrú ẹ̀yà tí a jẹ́. Tí a bá mọrú ẹ̀yà tí a jẹ́ ni, àwa Yorùbá a rí ìgbésí ayé wa. Elédùmarè dá wa tán, ṣùgbọ́n nígbà tán dá wa, tí Elédùmarè dá wa sílé ayé, àwa wà láàrin ọ̀tá. Yorùbá wà láàrin ọ̀tá ni. Mo máa ń sọ several times wípé àwa Yorùbá yìí, a mọ iyì ara wa ni. Àárín ọ̀tá la wà. Tá a bá mọ ibi tí àwa Yorùbá tá a ti sàn wá bí omi àmú ní gbogbo Yorùbá sún ṣòkòtò láti kú òlóko ẹrú. A dúpẹ́ pé gbogbo àwọn tí ò nígbàgbọ́ tẹ́lẹ̀, gbogbo wọn wọ́n ti ń nígbàgbọ́ ń sìn. Ṣé ẹ mọ̀ pé gbogbo èèyàn náà kọ́ ló máa jí at the same time? Ẹ jọ̀ọ́, excuse me, jọ̀ọ́ bá mi open window yẹn. Gbogbo èèyàn kan náà ló máa jí at the same time. Àwọn kan péréte kan ló kọ́kọ́ máa jí. Tí àwọn yẹn bá ti jí, ṣe ti understand? Àwọn péréte tó jí yẹn ló máa máa jí àwọn eléyìí tó kù. Bẹ́ẹ̀ ni, inú mi dùn, ayọ̀ mi kún wípé gbogbo ohun tí a ti ń ṣe látijọ́ yìí, àwọn ọmọ Yorùbá ti ń understand. Wọ́n ti ń mọ̀ wípé ilẹ̀ Nàìjíríà yẹn ò sí fún àwọn. Wọ́n ti mọ̀ wípé ilẹ̀ kíni, ilẹ̀ Nàìjíríà yẹn kò ṣe kíni, kò sí fún àwọn. Wọ́n ti mọ̀ wípé àjòjì ni wá ní ilẹ̀ Nàìjíríà. Mo fi ojú rí, mo fi ọkàn gbé pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní surroundings wa lásìkò yìí, mo rí wípé àwọn ọmọ Yorùbá ti ń jí, wọ́n ti ń jí níbi tí wọ́n sùn. Àwa Yorùbá, àsìkò tí a máa bọ́ leléyìí, àsìkò tá a máa kó lóko ẹrú leléyìí. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe ṣẹ́ rí ẹ̀pọ̀n àgbò yẹn máa mì. Ṣe mọ̀ pé odidi ìlú la fẹ́ gbà? Odidi nation, kì í ṣe abúlé kan o, kì í ṣe street kan, odidi ìlú ni. Tí èmi àti ìwọ tá a bá dẹ̀ jọ fi ọpọlọ gbé, àwọn tó ti kó wa lẹ́rù yìí, tí wọ́n ti mú wa sìn, kì í ṣe lórí generation tí èmi àti ìwọ náà ti mú wa sìn bọ̀, látòrí àwọn bàbá tó bí wa, ìyá tó bí wa náà ti mú wa sìn bọ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tó kó wa lẹ́rù yìí, àwọn ò ní nǹkan kan? Àwa ni survivor wọn, confam ni o. Àwa ni kí ni, survivor wọn, nítorí wípé ní ilẹ̀ tiwọn, aṣálẹ̀ ní ilẹ̀ tiwọn, àwọn ò ní ọrọ̀ ajé kankan láti fi generate, láti fi tọ́jú ọmọ ìlú tiwọn. Àwọn tó dẹ̀ ń kó wa lẹ́rú yìí, wọ́n ti ń kó wa lẹ́rú bọ̀ láti ayé alálùmọ́lẹ̀ tí wọ́n ti ń fi ìyà jẹ wá. Tí èmi àti ẹ bá jọ fojú wò ó, a máa fi rí mọ̀ wípé àsìkò yìí, ìgbà yìí, wákàtí ní Elédùmarè dé láti yọ àwa Yorùbá kúrò nínú oko ẹrú, láti gbà wá lọ́wọ́ àwọn afẹyínpẹ́ran, bẹ́ẹ̀ ni lọ́wọ́ àwọn ajálé onílé fi bo tiwọn mọ́lẹ̀. Àsìkò tí Elédùmarè fẹ́ gbà wá leléyìí. Fún ìwọ tí o bá lójú inú, nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́. Àwọn míì kan tiẹ̀ ń wò wípé ọ̀rọ̀ ẹ̀, gbogbo àwọn tó ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, Wípé àwọn politician ló ń lò wọ́n. Àwọn míì nígboro ẹnu wọn, wọ́n á ní àwọn PDP ló ń lò wọ́n. Àwọn míì nígboro ẹnu wọn, wọ́n láwọn APC ni wọ́n. Àwọn míì ní ìgboro ẹnu wọn, wọ́n á ní wọ́n ti gbowó fún wọn, wọ́n ti ṣe this fún wọn, wọ́n ti ṣe that fún wọn. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, confam ni. Ṣe mọ̀ pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n as time goes on, bí gbogbo ẹ̀ bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tí oṣù ń gorí oṣù, àwọn ọmọ Yorùbá understand wípé ẹgbọ́n náà, ẹgbọ́n náà, ó dàbí pé ọ̀rọ̀ tí àwọn people yìí sọ, wọ́n máa ń rí ọ̀rọ̀ yìí sọ. Àwọn people yóò máa wọn ò máa parọ́ bìkọ́ tí àwọn people yìí bá parọ́ ni. Àwọn náà ti fojú rí wípé ilẹ̀ Nàìjíríà yẹn, àwọn ò lè súnmọ́, àwọn ò lè tọ̀ mọ́. Àwọn Fúlàní ń pa wọ́n lọ́tún, wọ́n ń pa wọ́n lọ́sì. Àwọn náà wá ń pick, wọ́n fi ọpọlọ wọn gbé wípé Nàìjíríà yóò sí fún àwọn o. Wọ́n ń pa ẹbí wọn, wọ́n ń pa sister wọn, wọ́n ń pa ìyá wọn, wọ́n ń pa àwọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wo orí ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa invite àwọn friends yín, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share káàkiri group. Ẹ invite àwọn friends yín ká tún jọ ṣíra wa létí as usual bá ṣe máa ń ṣíra wa létí. À ní nǹkan kan tá a jọ fẹ́ fi tá a fẹ́ fi ran ara wa lọ́wọ́ ju pé ká jọ ṣíra wa létí lọ, so that ká lè jọ délẹ̀ lérí kí ìyà tó ń jẹ wá kó lè tán. Ẹ ṣé gan. As I was saying, látìgbà tí àwọn people yìí tí wọ́n ti kó wa lẹ́rú, ẹ wò bí wọ́n ṣe ń fìyà jẹ wá. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ti wá jókòó pé na lie, na lie, ó mà ti ń di na true bọ, because ó láwọn kan tó pè mí, inú mi dùn láwọn tó ń pè mí, láwọn tó jẹ́ wípé tí n bá ń ṣe live video báyìí, wọ́n máa ń bú wa ni, wọ́n máa ń ṣépè fún wa ni. Àwọn gan ti ń come back to their sense. Wọ́n ti ń rí wípé no, àwọn wọn Nàìjíríà yẹn ò lè ṣe. Wọ́n ti ń rí wípé Yorùbá Nation ló lè ṣe. Wọ́n ti ń rí wípé àwọn tí wọ́n ń jáde yìí, wọn ò jáde fún politicians, wọn ò jáde fún nǹkan ara wọn, wọ́n ń jáde fún nǹkan ilẹ̀ Yorùbá, láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá gbé ìgbésí ayé àlàáfíà. Àwọn tó ń pè mí, àwọn politician ni, àwọn politician ńláńlá tó jẹ́ wípé àwọn gan fẹ́ kú sínú wọn Nàìjíríà ni. Àwọn gan ti jókòó, wọ́n ti rí wípé gbogbo owó tí àwọn politician tí wọ́n ń fún wọn yìí, wọ́n ń jẹ wọ́n máyé ni. Tó má ti fún wọn níbi 500,000, tó fún wọn ní 200,000, ẹ wo ìgbà wọn, ẹ wo àsìkò wọn, wọ́n á bà ayé wọn jẹ́. Àwọn èyí tí wá jókòó pé àwọn wọ́n ti rò pé àwọn ń jayé ọmọ àwọn máyé táwọn bá ń follow àwọn olóṣèlú yẹn ni. Ṣé ti understand? Wọ́n pè wá pé àwọn wá rò pé àwọn ń jẹ ayé ọmọ àwọn máyé táwọn bá ń continue láti wọ́n máa tẹ̀lé àwọn olóṣèlú, because táwọn ò bá jẹ, tí bàbá tí wọn ò bá jẹ ayé tí wọ́n máyé ni, ìgbésí ayé tí wọn ò ní rí báyìí. Wọ́n wá come to their sense wípé àwọn ti follow Yorùbá Nation. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣe rí, many people wọ́n understand ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation kì í ṣe fún ẹnìkan. Yorùbá Nation jẹ́ fún gbogbo ọmọ Yorùbá pátápátá káfàtà, nílé lóko lájò. Ọ̀rọ̀ Yorùbá ó kan ìwọ tó ń wò mí, ó kan èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ìwọ tó bá ti jẹ́ ọmọ káàárọ̀ òjíire, because especially ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ, tẹ́ ẹ ti bímọ sílẹ̀, ẹ wò bí a ṣe ń jẹ ìyà. Ṣé èmi àti ìwọ ṣá fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jẹ irú ìyà tí àwa jẹ ni? Àbí wọ́n fẹ́ o fẹ́ kí ọmọ tiẹ̀ jẹ irú ìyà tí ìwọ jẹ ni? A máa jẹ ìyà asáré ká tó répo, a dẹ̀ ṣì ń jẹ ìyà yẹn lọ́wọ́lọ́wọ́. Ìwọ wá tètè fi ọpọlọ gbé pé tá a bá tètè support Yorùbá Nation sìn, tí èmi àti ìwọ tá a ti wọ 40 something, go to 50, go to 60, ọjọ́ ti ń dalẹ̀ lọ díẹ̀díẹ̀. Ìwọ wá wo ẹnu ilẹ̀, kó wá wo ẹnu ọkọ́ pé tá a bá wá fi ilẹ̀ Yorùbá yẹn sílẹ̀ báyìí, báwọn bàbá wa bí wọ́n ṣe dé fìlà ọmọlúwàbí táwọn náà fi sílẹ̀ fún wa, tí èmi àti ìwọ náà bá wá fi sílẹ̀ báyìí, tá a bá wá padà síbi tí a ti sàn wá bí omi àmù, irú ipò wo ni a fẹ́ fi làwọn ọmọ wa máa wà tí èmi àti ìwọ bá lọ tán? Ìwọ ò tètè fi ọpọlọ gbé pé àwọn ọmọ wa máa di ẹrú, àwọn náà máa máa tàǹbà fún àwọn Fúlàní yẹn, àwọn náà máa máa kó ṣe ẹrú. Ṣé ẹ ti understand? Ó ní inú mi fi dùn wípé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tàtà, wọ́n ti ń sọjí, wọ́n ti ń jí. Ẹ má jẹ́ ó sún wa, ẹ má jẹ́ ó rẹ̀ wá o. Ìwọ tó bá lójú inú, wàá mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni, confam ni. Ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀. Inú mi dùn, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ẹ wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Àwọn tó dá sí dá sí, àwọn tí ò dá sí ò dá sí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba aládé ní ilẹ̀ Yorùbá tí ẹ bá wa gbárùkù ti ọ̀rọ̀ àwọn agitators tí wọ́n wá kó nílé olóyè, ní ilé bàbá wa. A dúpẹ́.
Pé ẹ bá wa dá sí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho. Ẹ̀yin ọba tí ẹ dá sí, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tá ń sọ leléyìí, àní ká róṣọmọ́dì kídìí máṣá àti sófo. Wọ́n ní kóbìnrin réjò kóbìnrin pa, kọkùnrin réjò kọkùnrin pa, kéjò máṣá àti sá lọ. Àní kí gbogbo wa kájọ dìde, ká fọwọ́sowọ́pọ̀, ká lè gba ilẹ̀ baba ńlá wa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọba tí ẹ̀ dẹ̀ tún bá wa dá sí náà, ẹ àní ṣépè fún yín. Elédùmarè á kó sí yín nínú. Mo mọ̀ pé àsìkò yín ò tí ì tó tí ẹ máa jí ni ṣùgbọ́n ẹ má jẹ́ ó pẹ́ bìkọ́ tẹ́yìn náà bá lójú inú, ẹ máa rí i pé ilẹ̀ Yorùbá yẹn ò sí, àmì ilẹ̀ Nàìjíríà yẹn ò sí fún wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba aládé ní ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́yà ní ilẹ̀ Yorùbá tí ẹ dìde mọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ tí mò ń dùn yìí, kò yẹ ká máa dúpẹ́ nítorí a kì í dúpẹ́ ara ẹni. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yẹn náà, ọ̀rọ̀ ó kan àwọn ọba, ó kan àwọn lọ́yà, ó kan gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n a tún nídìí láti máa dúpẹ́. Ṣé ẹ ti understand? Ṣe báwọn kan náà tiẹ̀ dé fìlà pé kò kàn wọ́n? Àwọn kan ni wọ́n tiẹ̀ rí wa, ni wọ́n gbọ́ nǹkan tí a ń sọ rárá, táwọn wò pé kí la ń sọ, ṣùgbọ́n àwọn kan gbọ́ nǹkan tí a ń sọ, wọ́n dìde pẹ̀lú wa. Àwa gbàládùra pé ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí support náà, tẹ́ ẹ̀ sì ń doubt, tẹ́ jẹ́ doubt Thomas, àwọn onílẹ̀, Elédùmarè á kó sí nínú, á tètè jẹ́ kẹ́ ẹ ríran, kẹ́ ẹ rí òótọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé Yorùbá Nation yẹn gangan ni kíni, òun gangan ni òótọ́. Yorùbá Nation yẹn gangan ni kíni, òun ni òótọ́, òun ni ọ̀nà òtítọ́. Tẹ́ ẹ bá rí bàbá wa Olóyè Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, nígbà tí bàbá jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n fi ń kan bàbá, ṣùgbọ́n bàbá ò wo bẹ̀. Bàbá continue ìrìn àjò tó rìn nítorí wípé Elédùmarè ló gbé bàbá dìde. Mo máa ń sọ several times nígbà tí incident yìí tó ń ṣẹlẹ̀, mo ní kí àwọn ọmọ Yorùbá, mo ní ká farabalẹ̀, mo ní ká calm down. Elédùmarè rìn ìrìn àjò lọ́wọ́. Ìrìn àjò Yorùbá Nation kì í ṣe èmi àti ẹ la jọ ń rìn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, Elédùmarè ló ń rìn. Mo sọ fún wa, mo ní ká calm down. Mo ní Olóyè Sunday Igboho, ẹ̀pọ̀n àgbo wọn kàn máa máa mì ní, kò ní jà. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé gbogbo nínú ọ̀rọ̀ Yorùbá Nation sìn, gbogbo àwọn tí wọ́n kó látòrí àwọn rally tí a ṣe tí wọ́n kó wọn, wọ́n ti fi gbogbo wọn sílẹ̀. Débi pé bàbá wa Ògbóni tí Nigerian government tí wọ́n parọ́ mọ́ wípé àwọn ni wọ́n pa ọmọbìnrin tí wọ́n pa nínú rally yẹn, wọ́n ti fi bàbá wa Ògbóni sílẹ̀ lánàá. Àwọn agitator wa náà tí wọ́n kó nílé bàbá wa Olóyè Sunday Igboho, gbogbo wọn tí wọ́n ti fi wọ́n sílẹ̀. Bàbá wa gan náà ti ní freedom. Ṣé wá rí wípé Elédùmarè ló rin ìrìn àjò yìí? Láti ìwọ tó bá lọ́pọlọ, láti ìgbà tá ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ṣé rí wàhálà ní, ṣé rí dààmú ni? Gbogbo bí wọ́n ṣe fẹ́ pa bàbá wa Olóyè Sunday Igboho, àwọn Nigerian government tí wọ́n ń try láti pa wọ́n, ṣe rí pé Elédùmarè ń gbé wọn yọ? Elédùmarè ń gbé wọn yọ. Bí Elédùmarè bó ṣe máa gba Yorùbá Nation fún wa láìpẹ́ nìyẹn. Lágbára ṣẹ̀dá, a máa délẹ̀ ìlérí o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ má jẹ́ kí a wá dákẹ́ o. Wọ́n ní ẹni tó bá dákẹ́, tẹnu ẹ̀ tara ẹ̀ máa bá dákẹ́ o. Ṣe rí ìgbésẹ̀ tí a ti ń gbé bọ̀ látẹ̀yìn ẹ́, a ti gbé ìgbésẹ̀ púpọ̀ gidi ni o. Ṣe rí, ó kàn kú kékeré, ó kú bímbín. Elédùmarè ti ń ká eyín àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Elédùmarè ti ń gba agbára lọ́wọ́ wọn. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n fẹ́ fi ṣẹ̀rùbà wá. Wọ́n rò pé Yorùbá àná ni àwọn Yorùbá bàbá, àwọn bàbá wa tó jẹ́ pé àwọn bẹ̀rù gan. Ẹ mọ̀ pé fìlà ọmọlúwàbí làwọn máa ń dé tó bá ti jẹ́ àwọn tó bá yẹ pé àsìkò àwọn bàbá wa yẹn ni. Gbogbo eléyìí tí Nigerian government ṣe yẹn, gbogbo àwọn òbí á ti pe ọmọ wọn wọlé. Ah, lágbájá, àwọn náà ti ń lọ, wọ́n á pè wọ́n wọlé. Ṣùgbọ́n generation eléyìí, Nigerian government gan mọ̀ wípé a ti ready, confam ni o, ni wọ́n ṣe ń try láti máa gbé máa gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀, láti máa threaten wọn so that àwọn tó bá tún fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn wọn, wọn ò ní lè continue. Wọn dẹ̀ mọ̀ wípé kò sí bọ́n ṣe fẹ́ ṣe, kò sí ọ̀nà tó fẹ́ gbégbà. Elédùmarè ló dé. Ìrìn àjò yìí, Elédùmarè ló ń rìn lọ́wọ́lọ́wọ́, nítorí pé àwa Yorùbá yìí, àwa ní ẹ̀yà tí Elédùmarè kọ́kọ́ dá sílé ayé. Àwa Yorùbá yìí, ara Yorùbá ní gbogbo ẹ̀yà tó wà ní gbogbo ilé ayé yìí náà ti jáde. Ìwọ tó bá ní ọpọlọ, ẹ gbàgbé. Ṣe rí, sometimes many people wọn understand bí ilé ayé ṣe rí. Ojú tí ẹ̀yin fi ń wo ilé ayé kọ́ ni ilé ayé ṣe rí. Ilé ayé pé gba, ó pé, ó pé, ó pé 10.
Àwa Yorùbá yìí ni ẹ̀yà tí Elédùmarè kọ́kọ́ dá sílé ayé. Tí a bá ní ká wò ó, ẹ̀yin ẹ wo àwọn òyìnbó yìí. Tí òyìnbó àti òyìnbó tí wọ́n bá jọ bára wọn ní àṣepọ̀, ṣé ẹ ti rí òyìnbó kó bí dúdú rí ni? Kó wọn lè bí láti ìgbà tí ojú tí òyìnbó ti ń jẹ́ òyìnbó, òyìnbó méjì kí wọ́n bára wọn lò pọ̀ kí wọ́n dẹ̀ bí dúdú, ẹ lè rí wọn láíláí. Ṣùgbọ́n àwa ẹ̀yà yìí, àwa dúdú sí dúdú yìí, tá a bá bára wa lò pọ̀, a máa bí wọn. Ẹ tètè fi ọpọlọ gbé pé ara wa ni wọ́n ti jáde. Àwa ni ẹ̀yà tí Elédùmarè kọ́kọ́ dá sílé ayé. Ṣé nítorí pé wọ́n parọ́ fún gbogbo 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 ayé wípé ara àwọn ẹ̀yà òyìnbó la ti jáde? Irọ́ ńlá ni. Ṣé nítorí pé wọ́n sọ fún yín wípé ìgbésí ayé àwa aláwọ̀ dúdú yìí ó bẹ̀rẹ̀ lórí Adam àti Eve? Irọ́ ni. Adam àti Eve, ìgbésí ayé tí àwa Yorùbá, àwa Áfíríkà ò bẹ̀rẹ̀ ní àsìkò Adam àti Eve. Ṣé ẹ ti understand? Adam àti Eve tí mo ń sọ yìí, àwọn ṣẹ̀ṣẹ̀ wá ní just 400 years ago, 400 years ago sí 500 years ago ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá. Àwọn baba ńlá tiwa, àwọn tí wọ́n ti ń exist láti ìgbà tí ojú ti wà lórókún, láti ayé gbọ́n ní millions, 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 millions years ago ni àwọn baba ńlá wa ti wà ní orí ilẹ̀ alààyè. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá wá ní 500 years ago or 400 years ago, àwọn ni wọ́n wá ń sọ bí a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilé ayé wa fún wa, bí a ṣe fẹ́ rin ìrìn àjò ayé wa fún wa. Òun ni mo fi sọ wípé àwa ẹ̀yà dúdú yìí, àwa especially àwa Yorùbá yìí, àmọ́rú ẹ̀yà tí a jẹ́ mí pé a ti kúrò ní ìlànà tó yẹ ká rìn. Òun ló ń fi ìyà jẹ wá, òun ló mú wa dé ipò tí a wà yìí. Bẹ́ẹ̀ ni àwa Yorùbá, tó bá fún ìwọ tó bá ti travel káàkiri, tó ti rìn káàkiri gbogbo ilé ayé, nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá yẹn, nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá yẹn, mo máa ń sọ nínú gbogbo most of àwọn fídíò tí n bá ń ṣe, kò sí káàkiri gbogbo àgbálá ayé. Nítorí àwa tá ń sọ̀rọ̀ yìí, a ti gbìyànjú lórí ìrìn àjò ilé ayé, a ti travel káàkiri. Àwọn ọrọ̀ ajé tó wà ní ilẹ̀ Yorùbá yẹn kò sí. Tẹ́yìn bá mọ nǹkan tó so ilẹ̀ Yorùbá pọ̀ mọ́, ṣé rí ọjọ́ tí Yorùbá bá ti kúrò lóko ẹrú, the whole world ti kúrò lóko ẹrú. Oh, ó mà ṣe o. Ọjọ́ tí Yorùbá bá kúrò lóko ẹrú, gbogbo the whole world ti kúrò lóko ẹrú. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé ṣe tó máa ní kó máa sign petition, wọ́n ní ẹ máa sign petition, ẹ lọ pe àwọn UN, àwọn kinní kan. Ṣe rí àwọn gbogbo àwọn tó fẹ́ bá yín sign petition yẹn, àwọn náà wà níbi tí àwọn náà wà ní ọ̀nà tí Yorùbá fi ń jẹ ìyà. Ṣe rí gbogbo àwọn Europe yìí pátápátá, àwọn òyìnbó yìí pátápátá, wọ́n dàbí àwọn Fúlàní yẹn náà ni, aṣálẹ̀ ní ilẹ̀ tiwọn. Àwọn ò fẹ́ kí Yorùbá bọ́. Òun ni mo máa ń sọ nínú gbogbo fídíò mi pé ogun tó wà ńlẹ̀ yìí, àwa Yorùbá yìí à lè dájà, nítorí pé àwọn tí a ń bá jà yìí, wọ́n ní kẹ̀kẹ́ ogun jù wá lọ. Àwọn ni wọ́n di ilé ayé yìí mú. Fúlàní kọ́ ni Yorùbá ń bá jà o. Ẹ gbàgbé o, ọmọ Yorùbá, ẹ sọjí. Fúlàní kọ́ lẹ́ ń bá jà, àwọn European lẹ́ ń bá jà, àwọn Amẹ́ríkà lẹ́ ń bá jà. Confam àwọn European, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pa Yorùbá, bọ́n ṣe wọ́n gbé lórí, wọn gbé lórí news wọn, wọn sọ lórí ìròyìn wọn. Tí ẹ bá lọ bá wọn, wọ́n á bá yín rẹ́rìn, ṣùgbọ́n nínú wọn, wọn ò ní nǹkan tó dáa fún Yorùbá. Ó ní mo fi sọ wípé ìjà kò sí sign tí a lè sign mí ní ṣe rí sign tẹ́ ń sign yẹn náà, ẹ máa sign yẹn. Ṣùgbọ́n èmi ṣe mọ̀ pé a rí ìjura wa lọ, a fi hàn wá jura wa lọ lórí ìrìn àjò yìí. Ó ní ọ̀nà tí Elédùmarè gbélé oníkálukú lọ́wọ́ láti rìn lórí ìrìn àjò yìí. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀nà tí Elédùmarè gbélé mi lọ́wọ́ ó yàtọ̀ sí ọ̀nà tí ó gbélé Táyé lọ́wọ́, ó yàtọ̀ tó gbélé Kẹ́hìndé lọ́wọ́. Òun ni mo fi ń sọ wípé lórí ìrìn àjò yìí, ẹ́ a ìjà yìí a lè dájà. Tèmi àti ẹ bá jọ fojú wò, àwọn tó ń bá wa jà yìí, wọ́n ní kẹ̀kẹ́ ogun. Wọ́n kàn gbé Fúlàní síbẹ̀ láti máa fi wọ́n ti ń kó ọrọ̀ ajé wa láti orí àwọn baba ńlá wa, látìgbà tí wọ́n ti parọ́ fún wa, tí wọ́n ti wá fún wa ní ẹ̀sìn àjòjì. Ẹ̀sìn méjì tó wà ní ilẹ̀ Yorùbá yẹn tí wọ́n ti wá fún wa ni wọ́n ti ń parọ́ tàn wá jẹ. Confam, but àsìkò tí gbogbo ẹ̀ máa settle lélẹ́yìí o. Ìwọ tó ń wò mí, o máa fojú rí. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí máa fojú rí, nítorí wípé ìjà tó wà ńlẹ̀, àwọn alálẹ̀ fẹ́ change nǹkan. Kí ni mo sọ? Àwọn alálẹ̀ wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n ti dé láti wá change nǹkan. Ṣe rí ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tẹ́ ń wò yẹn, tẹ́ bá mọ àṣírí tó di ilẹ̀ Yorùbá mú ni, àwọn most of àwọn ọba ilẹ̀ Yorùbá gan, wọn mọ story ilẹ̀ Yorùbá. Wọ́n kàn jẹ ọba ni.
Ṣe rí káka ìwé, ò bá lọ sí higher institution, ò bá ka Cambridge, ò bá jẹ́ lọ́yà, ò bá jẹ́ professor, sórí o lè sórí wisdom, physical wisdom ó yàtọ̀ sí inner wisdom. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ kàwé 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 yẹn, ìwé tí ẹ kà, ìwé ilé ayé lásán ni. Ẹ mọ deep ibi tí ayé ti sàn wá bí omi àmù. Ẹ mọ bí ilé ayé ṣe rí. Confam ni, because lẹ́nujọ́ mẹ́ta ni mo rí fídíò kan tí ọba ìlú Ìwó tó ń dárúkọ odidi ọba, ó ń sọ lẹ́nu ẹ̀ wípé ẹ ṣèbí lórí ní ayé àwa dúdú, gbogbo àgbáyé, gbogbo àwọn àgbáyé wọ́n wá láti ìgbésí ayé wa bẹ̀rẹ̀ lórí àwọn Adam and Eve. Odidi ọba ló sọ yẹn. Ewúrú ọba tó sọ yẹn, definitely ibi tó mọ̀ dé nìyẹn pé ìgbésí ayé àwa dúdú bẹ̀rẹ̀ ní orí Adam and Eve. Ẹ wo nǹkan tí ọba yẹn sọ, níbi tí knowledge tiẹ̀ dé nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń worú ọba yẹn, ó ti lè kàwé kàwé. Òun la máa fi sọ wípé ìwé kọ́ ni ọgbọ́n, ìwé kọ́ ni ìmọ̀. Àwọn baba ńlá wa nígbà tójú wà lórókún, kò sí nǹkan tí wọ́n ń pè ní ìwé. Wisdom ni wọ́n máa fi ń ṣe gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni a máa ń jogún ẹ̀ fún yàn ni. Òun ni mo fi sọ wípé àwa Yorùbá, nǹkan tó so mọ́ àwa Yorùbá yìí kì í ṣe nǹkan kékeré. Ṣé ẹ ti understand nǹkan tó ṣe kí ni tó so mọ́ wa? Mo ti ní have low battery. Ṣe rí nǹkan tó so mọ́ àwa Yorùbá kì í ṣe nǹkan kékeré rárá. Bẹ́ẹ̀ ni, òun ni mo fi sọ wípé ìjà tó wà ńlẹ̀ yìí, ìjà Elédùmarè ni. Ìjà tó wà ńlẹ̀ yìí kì í ṣe ìjà Sunday Igboho gan sef. Ìjà tó wà ńlẹ̀ yìí kì í ṣe ìjà gbogbo àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n Elédùmarè kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá ja ìjà yẹn. Èmi àti ìwọ náà ló máa lo. Gbogbo àwọn tí Elédùmarè wá gbé jáde, tó gbé dìde lórí ìrìn àjò yìí, kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ẹ gbàgbé, ẹpọ̀n àgbò máa máa mì ní kò ní já. Yorùbá Nation yẹn a máa gbà á very soon, nítorí wípé Elédùmarè ti dé. Ṣẹ́rí gbogbo àwọn Fúlàní, gbogbo àwọn tí wọ́n ń dún ramúramù mọ́ wa ní ilẹ̀ Yorùbá yẹn, ẹ máa wò kí ọdún yìí tó délẹ̀, ẹ máa wo àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀, àwọn nǹkan tí a ò gbọ́, tí a ò gbọ́ rí, tí a ò rí rí, ó máa máa ṣẹlẹ̀ ní Áfíríkà, ní ilẹ̀ Yorùbá, nítorí wípé Elédùmarè ti dé láti wá jà. Elédùmarè ti dé láti wá gbàgbára lọ́wọ́ alágbára tó ń yọ àwa Yorùbá lẹ́nu. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, kò sí ọ̀nà tí a fẹ́ gbégbà, Elédùmarè máa gba agbára lọ́wọ́ wọn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Nǹkan kan tí mo kàn máa sọ fún wa ni wípé ẹ jẹ́ á fi ìmọ̀ wa ṣẹyọ kan, ẹ jẹ́ á di òpó wa mú. Gbogbo ẹ̀yin tí ẹ ti nígbàgbọ́ nínú Yorùbá Nation, ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín, ẹ jẹ́ kó kúnná, because ìjà tí ẹ ń jà yìí, ẹ jà nítorí ara yín, ẹ ń jà nítorí àwọn ọmọ tí ẹ bí sílẹ̀ ni. Ẹ ń jà fún generation tí ẹ bí, àwọn generation tó ta ti bí sílẹ̀ àti generation tó ń bọ̀ lọ́la ni òun ni à ń jà fún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á dúró wam. Ṣé ti understand? Ẹ jẹ́ á fi ìmọ̀ wa ṣe ẹyọ kan, ẹ jẹ́ á fi ohun wa ṣe ẹyọ kan, ẹ jẹ́ á dúró wam so that kí á lè gbé ìgbésí ayé gidi, ká lè gbé ìgbésí ayé àlàáfíà. Ọmọ Yorùbá o, ọmọ Yorùbá o, ọ̀pọ̀ ní ilẹ̀ Yorùbá ni a máa bí léèrè bó ṣe lo ìgbà àti àkókò. Àsìkò ẹ̀san la wà yìí, ọmọ Yorùbá o. Kí ni mo sọ, ọmọ Yorùbá? Àsìkò ẹ̀san la wà yìí. Lásìkò tí a wà yìí, ẹ jẹ́ kí ọwọ́ wa kó mọ́ o. Àsìkò karma, ṣe ti understand? A ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ o. Iṣẹ́ ọwọ́ rẹ òun ni ID card tó máa fi dé ilẹ̀ lérí, ọmọ Yorùbá o. Iṣẹ́ ọwọ́ rẹ, ọmọ Yorùbá. Ohun tó ń ṣẹlẹ̀ ní surroundings wa ní Áfíríkà, ní gbogbo ìgbésí, ní gbogbo àgbálá ayé, ìwọ tó bá lójú inú wàá rí pé ayé ò normal mọ́, ilé ayé ò ṣe kí ni, kò normal mọ́, nítorí wípé a fẹ́, kì í ṣe ilẹ̀ Yorùbá yẹn nìkan ni a fẹ́ gbàlà o. Gbogbo àgbálá ayé pátápátá. Ẹ wo coronavirus tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ wo bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ káàkiri, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ṣé ẹ lójú inú ni? Ṣé ẹ mọ̀ pé Elédùmarè ti dé ni? Ṣé ẹ rí pé àwọn tó ní ilẹ̀ ti dé ni? Àsìkò ẹ̀san láwàá yìí. Ó ní mo fi sọ wípé ìwọ ọmọ Yorùbá, lásìkò yìí, jẹ́ kí inú ẹ mọ́, jẹ́ kí ọwọ́ ẹ mọ́. Inú mímọ́ ẹ, ọwọ́ mímọ́ ẹ, ó ní ID card ẹ tó máa fi dé ilẹ̀ lérí o, nítorí pé àwọn nǹkan kan máa máa ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. A máa máa san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ o. Kò yọ ọba sílẹ̀ o, kò yọ ìjòyè sílẹ̀, kò yọ president sílẹ̀, kò yọ governor sílẹ̀, kò yọ pastor sílẹ̀, kò yọ imam sílẹ̀, kò yọ èmi tí mo ń sọ̀rọ̀ yìí sílẹ̀ o.
A ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. A ó san fún oníkálukú gẹ́gẹ́ bí èrò inú rẹ̀ sí ọmọlàkejì rẹ̀. A ó san fún oníkálukú gẹ́gẹ́ bí èrò rẹ̀ sí ilẹ̀ Yorùbá. A ó san fún oníkálukú gẹ́gẹ́ bí ó ṣe gbárùkù ti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Nítorí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan o. Ní máa ń sọ several times lọ́rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ á gbé ti politics, ẹ jẹ́ á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ á gbé ti politics, ẹ jẹ́ á ṣe kí ni, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ á gbé ti owó, ẹ jẹ́ á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó wà nílẹ̀ ti ju gbogbo yẹn lọ, because ọ̀rọ̀ politics náà, owó tí ẹ ń wò yìí náà, gbogbo ẹ máa dohun àná. Àlàfẹ́ tún ilẹ̀ tò, à ń fọ ilẹ̀ lọ́wọ́, Elédùmarè ń fọ ilẹ̀ lọ́wọ́. Gbogbo owó tẹ̀yìn ń wò yẹn, ó máa di ohun ìgbàgbé, ohun ọ̀tun máa dé. Confam ni ohun ọ̀tun, àsìkò ọ̀tun láwà yìí. Òun ni mo fi sọ wípé ìwọ tó o bá lójú inú, wàá mọ̀ pé ayé ò normal mọ́. Àwọn slave master tí wọ́n ń control gbogbo ayé, wọ́n ń try, wọ́n ń jagun, wọ́n ń jà, láwọn bá Elédùmarè, wọ́n ń bá wọ ìjàkadì. Wọ́n ní àwọn làwọn ní ayé, kí Elédùmarè kó di ọ̀run mú. Ṣùgbọ́n àsìkò tí Elédùmarè máa jà léléyìí, àsìkò náà léléyìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí inú wa, ẹ jẹ́ ó mọ́, ẹ jẹ́ kí ọwọ́ wa kó fi fún o. Iṣẹ́ tí a rán mi, mo jẹ́ fún yín. Iṣẹ́ tí a rán mi, mo jẹ́ fún yín. Ọkàn mi balẹ̀. Nǹkan kan tó máa mú ẹ dé ilẹ̀ lérí, ọmọ Yorùbá, nǹkan kan tó máa mú ẹ dé ilẹ̀ lérí, bí inú ẹ ṣe mọ́ àti bí ọwọ́ ẹ ṣe fífún ni o. Nítorí wípé mo tún repeat ẹ̀, a ó sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ. Ọ̀pọ̀ ìjàmbá ló máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà. Ọ̀pọ̀ wàhálà ìdààmú máa ṣẹlẹ̀, àwọn èèyàn máa kú. Bẹ́ẹ̀ ni, mi ò já yín láyà, mi ò ṣẹ̀rù bà yín. Ohun tí a sọ fún mi ni, ohun tí a mú mi rí ni, ohun tí a ti mú mi rí tipẹ́tipẹ́ tí a ti ń tẹnu mọ́ ni. Àsìkò náà lélẹ́yìí o. Ọ̀pọ̀ ọ̀pọ̀ dúkìá máa ṣòfò, ọ̀pọ̀ ẹ̀mí máa lọ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Elédùmarè máa yọ àwọn kan, ó máa yọ wọ́n jáde, ó máa pa àwọn kan kí àwọn kan lè rí ilé ayé gbé. Bẹ́ẹ̀ ni, Elédùmarè, kí ni mo sọ? Ó máa pa àwọn kan so that àwọn kan lè bẹ̀rẹ̀ fresh, wọ́n á lè rí ilé ayé gbé. Àwọn wo ni Elédùmarè máa pa yìí? Àwọn tó ti ba ilẹ̀ jẹ́ ni, àwọn jẹgúdújẹrá, àwọn tó ti ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn tí ò jẹ́ ká rí ilé ayé gbé, àwọn tí wọ́n ba iṣẹ́ ọwọ́ Elédùmarè jẹ́, àwọn tí wọ́n ń pa, tí wọ́n ń pa lójoojúmọ́, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gígùn. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo àwọn tí wọ́n ń pa yẹn, ẹkún wọn ti wọ etí Elédùmarè, igbe wọn ń ké ẹ̀san ẹ̀san. Ah, ọmọ Yorùbá ò, àní gbogbo ẹni àwọn tí wọ́n ti pa ní ilẹ̀ Yorùbá, igbe wọn ń ké sí etí Elédùmarè. Kí ni igbe tó ń ké yẹn? Ó ń ké ẹ̀san ẹ̀san. Òṣùwọ̀n náà dẹ̀ ti wá kún, ọmọ Yorùbá, òṣùwọ̀n náà ti kún, ó kún kékeré báyìí. Nítorí pé gbogbo àwọn tí ẹ ti pa ní ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ń ké ẹ̀san ẹ̀san ẹ̀san, wọ́n ń ké igbe ẹ̀san lọ́wọ́lọ́wọ́. Elédùmarè dẹ̀ ti rí omijé wọn, Elédùmarè fẹ́ gba ẹ̀tọ́ wọn. Òun ni mo fi sọ wípé ọmọ Yorùbá o, ọ̀pọ̀ ẹ̀mí á sọnù. Òun ni mo fi sọ wípé jẹ́ kí ọwọ́ ẹ mọ́ o, jẹ́ kí inú ẹ mọ́ o, nítorí pé bínú ẹ̀dá bá ṣe rí lóbi ẹ̀dá ṣe máa yàn. Bínú ẹ bá ṣe rí, bí ọwọ́ ẹ bá ṣe funfun bí ẹ̀gbà òwú, òun ló máa dífá fún ẹ bó ṣe máa dé ilẹ̀ lérí o lórí ìrìn àjò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ gbé agbára ìrìn àjò yìí lé lọ́wọ́, arán mi sí yín o. Gbogbo ẹ̀yin tí a gbé, ẹ má fi ọ̀rọ̀ mi ṣeré, ẹ má fi ọ̀rọ̀ mi ṣàwàdà. Gbogbo eléyìí tá a ti sọ sẹ́yìn, gbogbo ẹ̀ ló ń ṣe yìí. Gbogbo eléyìí tá a ti sọ sẹ́yìn, gbogbo ẹ̀ ń ṣe fún àwọn tó mọ àwa. Ẹ gbàgbé, fún àwọn tó mọ àwa ò jáde nítorí ọ̀rọ̀ owó, a jáde nítorí ọ̀rọ̀ ipò. Àwọn tó mọ àwa dáadáa, wọ́n máa wò pé ṣé èmi yìí lè máa ṣerú nǹkan báyìí? Elédùmarè ló gbé àwa jáde láti wá láti máa ṣiṣẹ́ fún Elédùmarè. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Elédùmarè là ń ṣe. Òun la fi sọ fún yín wípé ẹ jẹ́ kí inú yín mọ́. Àsìkò tí a wà yóò ń ṣe àsìkò eré rárá, ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe wo orí ètò yìí, ẹ bá mi ṣí ètò yìí. Ọwọ́ tí ẹ bá fi ṣí ètò yìí, ẹ ní fi ọwọ́ yẹn, ẹ ní fi gbé ọmọ sí o lágbára ṣẹ̀dá. Ọwọ́ yẹn, tá a bá dé Yorùbá Nation, ẹ máa fi yá, ẹ máa fi rà lágbára ṣẹ̀dá. Àwíṣẹ àfọ̀gbóhùn. Ọmọ Yorùbá o, ọmọ Yorùbá o, àsìkò tí a wà yìí kì í ṣe àsìkò eré rárá o. Ẹ má jẹ́ kán já búrẹ́dì fún yín o. Ẹ má jẹ́ kán ṣe kí ni, kán já búrẹ́dì fún yín o. Ṣé ẹ rí gbogbo àwọn Àwọn òyìnbó yìí, àwọn Europe, America, England, Europe ni. Ẹ gbàgbé, wọn support Africa o. Àwọn gangan lọ́tá wa o. Ẹ gbàgbé, àwọn náà ń lo dúdú láti kí dúdú máa pa dúdú. Wọ́n á lò táwọn bá fẹ́ pa dúdú ń sìn, àwọn ò ní kúrò níbi tán wà. Dúdú ara wa náà máa rán síra wa, nítorí wípé bí àwa tí ìmọ̀ wa ò ṣe ṣe ẹyọ kan yẹn, tí ohùn wa ò ṣe ẹyọ kan yẹn, ìyẹn ló ń dùn máwọn. Tí ìmọ̀ èmi àti ìwọ ò bá ti ṣe ẹyọ kan, àwọn á máa rí àyè láti wá máa kó ọrọ̀ ajé wa. Ṣé ẹ mọ̀ pé àwọn òyìnbó yìí, àwọn máa ń jà fún unborn generation? Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn òyìnbó yìí tún ti ń jà fún generation tó ń bọ̀. Wọ́n fẹ́, wọ́n tún fẹ́, wọ́n ń control gbogbo àwọn náà ti ń control bọ̀ náà láti ayé alálùmọ́lẹ̀. Wọ́n nísìn, wọ́n fẹ́ recolonize gbogbo the whole world fún àwọn generation tó ń bọ̀. Ṣùgbọ́n Elédùmarè sọ pé ó ti tó gẹ́, ọmọ eléfì. Wọ́n ti pa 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 pa, láti ayé alálùmọ́lẹ̀ ni wọ́n ti ń pa wá bọ̀. Gbogbo àwọn tí wọ́n ti pa lọ́kùnrin lóbìnrin, igbe wọn ti di, ó ti wọnú etí Elédùmarè. Ó ń pariwo ẹ̀san, ẹ̀san, àsìkò ẹ̀san náà dẹ̀ láwàá yìí. Ọmọ Yorùbá, lásìkò yìí, ẹ já dìde, ẹ má jò sún wa, ẹ má jò rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni, kí ni mo sọ? A ní ẹnì kankan. Kí ni mo sọ? A ní ẹnì kankan ju Elédùmarè lọ. Ìwọ tó bá dẹ̀ ti ní Elédùmarè, ó ní gbogbo nǹkan. Má fi ìgbẹ́kẹ̀lé ẹ sí fún ènìyàn, fi ìgbẹ́kẹ̀lé ẹ sí ọ̀dọ̀ Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá tó dá ẹ. Kò sí nǹkan tí ènìyàn lè ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni, Elédùmarè nìkan ni ọba tí ò lè disappoint ẹ. Lásìkò yìí, àwa Yorùbá, ẹ má jẹ́ ká ṣẹ́rí gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ́, gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká lo ìmọ̀ kan, ẹ jẹ́ ká lo nǹkan. Nínú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ Yorùbá Nation, nínú ẹ̀yin tí ẹ ń fi tẹ́ ń fi tẹ́ ń fi ẹ̀mí tẹ́ ń lo ojú tó dáa fún àwọn èèyàn, ṣùgbọ́n nínú yín àkekèé ejò wà ń bẹ̀. Nínú ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, arán mi sí yín, wọ́n ní ká sọ fún yín wípé ẹ lè dé ilẹ̀ ìlérí tẹ́ ẹ bá tètè ronú pìwàdà. Ọ̀pọ̀ jáde, wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde ó yàtọ̀ sí nǹkan tó wà nínú odò ọkàn wọn. Wọ́n ní ká sọ fún yín wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ̀ bá tètè lọ, ẹ ní àsìkò péréte, kò sí bẹ́ẹ̀ ṣe tẹ́ ẹ̀ bá tètè lọ ronú pìwàdà, ẹ ní dé ilẹ̀ lérí o. Kí ni mo sọ? Gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ wípé ohun tó dùn tí ayé fẹ́ gbọ́ òun lẹ́ ń sọ jáde, ṣùgbọ́n ní odò inú yín ẹ ń jẹ Yorùbá Nation, ẹ ń jẹ lẹ́sẹ̀. Ẹ̀yin wá rò pé Yorùbá Nation lẹ́ ń jẹ lẹ́sẹ̀. Yorùbá Nation kọ́ lẹ́ ń jẹ lẹ́sẹ̀, ara yín lẹ́ ń jẹ lẹ́sẹ̀. Iṣẹ́ ọwọ́ Elédùmarè lẹ́ ń jẹ lẹ́sẹ̀. Ṣé ẹ̀dá kan lè jẹ iṣẹ́ Elédùmarè lẹ́sẹ̀ ni? Ṣé ẹ̀dá kan lè bá Elédùmarè jà ni? Ìwọ tó bá lójú inú, ẹ rí gbogbo bó ṣe ń bá iṣẹ́ Elédùmarè jà, ẹ rí bí wọ́n ṣe ń ṣubú ni. Wọ́n dẹ̀ sì máa ṣubú, ìṣubú ńlá ń bọ̀ very soon, big ìṣubú ńlá. Á kan olówó, á kan tálíkà, á kan ọba, á kan ìjòyè, kò sí ẹni tí ò ní kàn. Mo máa ń sọ wípé mi ò fi já yín láyà o. Àwọn péréte tó bá kù, àwọn péréte tó bá kù tinú, torí inú la máa fi dé ilẹ̀ lérí yẹn, àwọn ni wọ́n máa continue o. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá á jẹ́ kí èmi àti ìwọ ká jẹ́ ìkan nínú wọn o. Á ka èmi àti ìwọ, á kà wá mọ́ wọn o. Ọmọ Yorùbá o, má dúró lásán. Ohun tí ìwọ náà bá lè ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà, máa ṣe. Ọmọ Yorùbá, ohun tí o bá tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí náà ló fẹ́ jáde, ló fẹ́ wá sọ, tètè jáde kó o máa sọ. O gbọ́dọ̀ ní ipa kan sí méjì tó máa kó lórí ìrìn àjò yìí. Ìwọ ẹ̀yan àwọn ọmọ Yorùbá kan fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ń wo physical something. Nǹkan tó ń ṣẹlẹ̀ is a spiritual thing tó deep gan. Ìwọ tó bá kó ipa kan sí méjì, ó kó ipa yẹn nítorí àwọn ọmọ tó bí sílẹ̀, unborn generation. Confam ni o. Tó o bá kó ipa kankan lórí ìrìn àjò yìí, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ tó bá padà síbi tí o ti sàn wá bí omi àmù. Kí ni mo sọ? O gbọ́dọ̀ kó ipa kan. Ipa tó dẹ̀ máa kó, jẹ́ kó jẹ́ positive ipa, má bá wọn kó ipa negative. Ẹni ìrìn tó fẹ́ rìn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, jẹ́ kínú ẹ mọ́, because tínú ẹ ò bá mọ́, ò ní dé ilẹ̀ lérí o. Mi ò ṣe pé o, ohun tá a ní kí n sọ fún yín ni mo sọ fún yín o. Mo sọ, ọkàn mi balẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tá a ní kí n ṣe, kí ni tá a ní kí n sọ fún yín, òun ni mo sọ fún yín. Mo dẹ̀ sọ, ọkàn mi balẹ̀. Ọmọ Yorùbá, gbogbo àwa tí a rìn ìrìn àjò yìí, ẹ jẹ́ ká fi inú kan rìn, ẹ jẹ́ ká fi ọkàn kan rìn, so that a máa iṣẹ́ tí a ti ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kò ní já sí asán o. Confam ni o. Nítorí tá a bá lonú kan, tá a bá lu ọkọ̀ kan, Ibi tí a ń lọ yẹn, kí Elédùmarè kó jẹ́ ká débẹ̀ láyọ̀ àtàláfíà o. Ṣùgbọ́n àwọn tó bá lonú kan, tó bá lu ọkọ̀ kan, ó dá mi lójú pé wàá débẹ̀ láyọ̀ àtàláfíà, nítorí wípé láìpẹ́ láì jìnà a máa pariwo Yorùbá Nation. Láìpẹ́ láì jìnà a máa lagogo Yorùbá Nation. Láìpẹ́ láì jìnà àwọn ọmọ Yorùbá máa jójó ayọ̀. Láìpẹ́ láì jìnà, ẹ lọ kọ sílẹ̀, kò ní pẹ́ mọ́, kò ní pẹ́ mọ́, kò ní jìnà mọ́. Àwọn ọmọ Yorùbá máa jójó ayọ̀ láìpẹ́ láì jìnà. Ó máa dàbí fíìmù ni. Elédùmarè fẹ́ fi ogun ẹ̀yìn ja àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Elédùmarè fẹ́ kọjú ogun sí, ó ti ń bá wọn jà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó fẹ́ fi ogun ẹ̀yìn jà wọ́n, because iṣẹ́ ọwọ́ Elédùmarè ni wá. A dẹ̀ ti sọ wípé iṣẹ́ ọwọ́ Elédùmarè kan kì yóò di bàjẹ́. Àsìkò tí Elédùmarè tó fẹ́ jà fún wa leléyìí o. Fún ìwọ tó bá lójú inú, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo ní message kan fún yín. Mo máa play audio yẹn. Ṣe rí audio tí mo fẹ́ play yìí? Ó wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí nítorí Elédùn, kì í ṣe nítorí tèmi o. Èmi ò gbowó sí o. Mi ò abẹ́ ti rí níbi lórí show mi tí mo bá yín sọ̀rọ̀ owó rí. Látijọ́ tí mo ti ń ṣe show mi bí, ṣé mo bá yín sọ̀rọ̀ owó rí? Kò sí nǹkan tó kọ̀ mí. Ohun tí a gbélé mi lọ́wọ́ ni èmi ń ṣe. Ṣé ẹ ti understand? Nítorí pé tí a ò bá ṣe, wọ́n máa béèrè lọ́wọ́ wa. Tí a ò bá ṣe, wọ́n ìyẹ́ ẹ̀ máa jẹ wá. A gbọ́dọ̀ ṣe ni. Ṣé ẹ ti understand? Mo fẹ́ play audio yẹn. Audio tí mo fẹ́ play, ó wà fún ọba àti àwọn abiyamọ ní ilẹ̀ Yorùbá. Àwọn abiyamọ gidi ni o. Àwọn abiyamọ tó mọ̀ pé àwọn ti bímọ sílẹ̀. Àwọn abiyamọ tí wọ́n mọ̀ pé àwọn ti bímọ sílẹ̀, tí wọ́n fẹ́ kí ìyà tí àwọn jẹ kí àwọn ọmọ wọn jẹ. Ẹ̀yin lẹ ní message àti ẹ̀yin ọba aládé. Ṣé ẹ rí message tí mo fẹ́ fi sílẹ̀ yìí? Gbogbo ẹ̀yin ọba aládé, nǹkan tán ní ká ẹ ṣe ń bẹ̀, ẹ ṣe o. Tó bá wù yín ká ẹ ṣe, tó bá wù yín ká ẹ má ṣe, because gbogbo àwọn message tí àwọn onílẹ̀ tí wọ́n ti fi ń rán wa tá a ti ń sọ fún yín, most of àwọn ọba ilẹ̀ Yorùbá ò ṣe, nítorí pé most of àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti wọnú ẹ̀sìn àjòjì lọ. Eléyìí tí ò bá jẹ́ Christian á jẹ́ Muslim. Wọ́n ti fọwọ́ ti nǹkan ìṣẹ̀ṣe, wọ́n ti fọwọ́ tì sẹ́yìn. Wọn kì í lo nǹkan ìṣẹ̀ṣe mọ́. Gbogbo nǹkan tí a ń sọ fún wọn láti ìgbà tí láti last year, láti coronavirus alákọ̀ọ́kọ́, ta ní gbogbo àwọn ẹbọ ètùtù ta ní kí àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe, mẹ́ni ò ṣe, nítorí pé wọ́n ti gbé ẹ̀sìn àjòjì sórí. Wọ́n ti ta àpá sí ọ̀run wọn, wọ́n ti bà nǹkan àwọn baba ńlá tí wọ́n jẹ́. Eléyìí ta tó wá gbé wáyìí, àbẹ̀yìn kẹ́ ẹ ṣe, nítorí wípé a ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo nǹkan tó ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, kò sí nǹkan tó, but àwa máa fún yín ní message yẹn, because tá ò bá fún yín ní message yẹn, wọ́n á béèrè lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on, ẹ jẹ́ kí n wá message yẹn jáde so that ẹ ra bá mi farabalẹ̀ gbọ́ message. Ó wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi ṣí ètò yìí. Ìwọ tó bá mi ṣí ètò yìí, wàláì, ò ní fi ọwọ́ ẹ ò ní fi gbé ọmọ sí o lágbára ṣẹ̀dá. Nígbà tá a bá délẹ̀ lérí, ọwọ́ tó fi tẹ like yẹn, ọwọ́ tó fi tẹ love yẹn, wàá fi ọwọ́ yẹn wàá fi yá, wàá fi rà, wàá fi ṣe orere ní Yorùbá Nation, nítorí pé òjò Yorùbá Nation lóṣù yìí o, kò ní pẹ́ rọ̀ mọ́ fún wọn tó bá lójú ní. Àwọn onílẹ̀ ti dìde, àwọn tó nílẹ̀ ti dìde. Àwọn onílẹ̀ wọ́n ní onílẹ̀ ò ní lajú sílẹ̀ kí tàlùbó lọ kó sí lójú. Olójú ò ní ṣe kí ni, kò ní lajú sílẹ̀ kí tàlùbó lọ ṣe kí ni, kó lọ kó sí lójú. Àwọn onílẹ̀ ò ní lajú sílẹ̀ kan gbalẹ̀ wọn láíláí. Wọ́n ti dìde fún ìwọ tó bá lójú inú. Ẹjọ́ ẹjẹ́ àjọ gbọ́ message. Ẹ ṣé gan.
Wọ́n ní oṣù 3 ní ìrúnú Olódùmarè fẹ́ fi rìn nílẹ̀ Yorùbá.
Ẹ má bínú o, mo ṣì ń play audio yẹn lọ. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, wọ́n ní oṣù 3 ní ìrúnú Elédùmarè fẹ́ fi rìn ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ṣe é rí pé mo ti sọ̀rọ̀ ẹ sẹ́yìn? The whole world ní o. Ní gbogbo àgbálá ayé ni a fẹ́ fọ ilẹ̀ mọ́sẹ̀. Ìwọ tó bá lójú inú, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan o. Àwọn onílẹ̀ fẹ́ rìn, wọ́n fẹ́ yan. Ẹ gbàgbé, ó máa ṣojú èmi àti yín. Èmi àti yín máa rí wípé nǹkan àwọn baba ńlá wa yẹn, ṣẹ́rí àwọn nǹkan àwọn baba ńlá wa yẹn náà, wọ́n ti bàjẹ́ o. Bó mẹ́ni àwọn tó gbé dání, wọn ò mọ̀ wúlò ẹ o. Tí ẹ dúró ná, ẹ jẹ́ á gbọ́ audio yẹn ná. Mo ti fẹ́ bínú bẹ̀ yẹn, ẹ má jẹ́ ń bínú, ẹ jẹ́ á máa gbọ́ audio yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, oṣù 3.
Tàbí amáyé. Àkọ́kọ́ wọn tó bá ti di on the 16th of this month, wọ́n ní gbogbo ìran abiyamọ ayé tó jẹ́ràn Yorùbá, wọ́n tó bá ti di lálẹ́, ká mú èso ẹyọ kan, ìbá àṣàlùbọ́sà, wọ́n ní ká mú 16th, tó bá di aago 12 òru sáago 1, kí gbogbo wa wọ aṣọ funfun pátá nínú Yorùbá tó fẹ́ bọ́ lóko ẹrú, tí ò sì fẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ ọmọ òun tún ilẹ̀ yìí ṣe. Wọ́n ní ká mú èso ẹyọ kan ká fi gbàdúrà, nítorí pé lọ́wọ́ yìí wọ́n ní àwọn jagunjagun òde ọ̀run wọ́n ti súnmọ́ bèbí ayé.
Holy. Aye.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó bá di on the 17, tó bá di 16th, òkè Ìtasẹ̀ ni wọ́n fẹ́ gbà wọlé nílé Ifẹ̀. Èmi ò débẹ̀ rí o. Wọ́n lókè Ìtasẹ̀ ni wọ́n níbẹ̀ ni wọ́n gbà wọlé. Bẹ́ẹ̀ bá mọ bàbá wa ò ní òrìṣà, wọ́n ní kẹ́ ẹ sọ fún wọn. Wọ́n ní àwọn aláṣẹ àkọ́kọ́, mọ́ ṣe pé nìyẹn, wọ́n ní aláṣẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn aláṣẹ àkọ́kọ́ pé wọ́n fẹ́ wá bẹ ayé wò. Wọ́n lókè Ìtasẹ̀ níbi tí wọ́n máa ń gbà wá, ibẹ̀ ni wọ́n ti ń gbà á lọ. Wọ́n níbẹ̀ ni wọ́n ti fẹ́ bẹ ayé. Wọ́n ní kí wọ́n palẹ̀ ibẹ̀ mọ́, kí wọ́n tún ṣe, kí wọ́n fi pè wọ́n wo ayé. Wọ́n torí pé wọ́n ti ń yọjú ayé, wọ́n ń padà torí pé ẹ̀gbin àti ìríra kún inú ayé. Èyí tí mo fi tí ò jẹ́ kí wọ́n fi sọ̀kalẹ̀ ni bí wọn ò bá ti sọ̀kalẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ká ṣe ìyàsí mímọ́. Wọ́n tó bá dijọ́ pé ká wọ aṣọ funfun, aṣọ àlà funfun gbòó kanlẹ̀ ní kíran ọmọ Yorùbá kó wọ̀ níbikíbi tí ìran ọmọ Yorùbá bá wà. Wọ́n ní ká wá mú èso yìí náà ní 16, tó bá ti da aago 12 sáago 1, wọ́n ní ká fi ṣàdúrà kí èso tí ó jẹ́ èso tó tara wa jáde, kí wọ́n mọ̀ fi ṣètùtù Nàìjíríà.
Àṣẹ.
Wọ́n tá bá gbàdúrà yìí tán, aṣọ yìí, wọ́n bílẹ̀ bá mú aṣọ yìí ni kó wà lọ́rùn gbogbo wa. Òun náà ní ká wọ̀ bá a bá fẹ́ lọ bí kan bá fẹ́ ṣe gbà. Ká wá mú èso yìí, ká lọ jù sódò. Bẹ́ẹ̀ wọ́n lé èso yìí, ká má jù sórí ilẹ̀ o. Ẹ gbọ́ dáadáa, wọ́n ní ká má jù sórí ilẹ̀ o. Wọ́n ní bá a bá ti fi gbàdúrà tán, tá a ti fi bólódùmarè sọ̀rọ̀, èso tó tara mi jáde, kí wọ́n má fi ṣètùtù Nàìjíríà. Wọ́n ní ká ẹ jù sódò. Tó bá di 18, wọ́n láṣọ yìí ni ká wọ̀ gbogbo apáta. Ntí a fẹ́ ni pé Olódùmarè, ìran Yorùbá ò gbọdọ̀ ṣẹrú, a fẹ́ bọ́ lóko ẹrú. Wọ́n ní ká fi béèrè àwọn ogun ọ̀run yìí ó sọ̀kalẹ̀ wá o. Ológun ọ̀run yìí ó sọ̀kalẹ̀ wá. Wọ́n ní tó bá di on the 18, tí wọ́n bá ti sọ̀kalẹ̀ dé, wọ́n ní ẹ̀yin àràbàlú, ẹ gbọ́ dáadáa. Mi ò lẹ́nì kankan pé torí mi ò mọ àràbàlú, mi ò mọ bàálù, nǹkan sọ fún mi ni mò ń sọ yìí. Wọ́n ní ẹ̀yin àràbàlú, wọ́n ní kẹ́ ẹ mú obì olójú mẹ́ta, torí pé àṣẹ táwọn ọ̀ṣẹ̀dá fi ń lò tí ìran ọmọ ẹyẹ́rù bá fi kù lórí ilẹ̀ rí, agbára tí Yorùbá ń lò ní tí ogun òfin kó wa rí láì tí ò sì ní kó wa. Wọ́n ní kẹ́ ẹ mú obì olójú mẹ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ ẹ fi rú inú àwọn aráàlẹ̀, wọ́n ní kẹ́ ẹ fi bọ́fá, wọ́n ní kẹ́ ẹ fojú olójú mẹ́ta kẹ́ ẹ fi bọ́fá, kẹ́ ẹ sì rán wọn ṣẹ́ pé gbogbo ṣẹ̀dá ọmọ Yorùbá fẹ́ kúò lọ́wọ́ oko ẹrú. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, èèyàn kéèyàn, àṣẹkáṣẹ, ìpèképè tó bá ní kí ṣẹ̀dá wa ó ṣẹrú, kí wọ́n gbógun tó wà ńlẹ̀ yìí lọ.
Àṣẹ wá.
Tó bá dàn di 19, wọ́n wá ní kọ̀tẹ̀yìn ọba aládé, torí pé ẹnu yín la fàṣẹ sí. Wọ́n ládé ṣẹ̀ṣẹ̀ fún ìjọ sí àtẹ̀ntó ní àtẹ̀ntí ò ní, tí wọ́n ní kẹ́ ẹ ní, wọ́n ní kẹ́ ẹ mú ẹyẹ ilé funfun. Tó bá di alẹ́ 18, wọ́n ní kẹ́ ẹ só lọ́wọ́, kẹ́ ẹ só lẹ́sẹ̀, ẹ jù ú sákòdì ibi táwọn adé yín bá ń bẹ. Wọ́n ní ẹ fi ilẹ̀ ń bẹ. Tó.
Bá ti wá di on the 19th láàárọ̀ kùtùkùtù, wọ́n ní ẹ fi ṣàdúrà tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ wá tú ẹyẹ lè kẹ́ ẹ túlẹ̀. Èmi jíṣẹ́ tèmi o. Wọ́n ní tẹ́ ẹ bá túlẹ̀ pé àwọn áńgẹ́lì, gbogbo àwọn jagunjagun òde ọ̀run tó sọ̀kalẹ̀ ń ṣe tán àti iṣẹ́, wọ́n ní kẹ́ ẹ máa gbọ́ o. Wọ́n ní láti on the 20 lọ nínú oṣù tá a wà yìí, àwọn ọ̀ṣẹ̀lẹ̀ tí wọ́n máa ṣẹlẹ̀ Nàìjíríà, oṣù 3 ni ó fi ṣẹlẹ̀ nígbà kú. Àdúrà tèmi nípa àwọn ọmọ tí mo bí ò ní bá wọn lọ, kò ní bógun lọ.
Mo ṣì máa play audio yẹn, ẹ má bínú o. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, fún àǹfààní ẹ̀yin tí a jọ ń wora wa, tí ẹ ti ń tẹ̀lé wa tipẹ́, láti bí ọdún 1 sí 2 láti ń sọ ọ̀rọ̀ yìí fún àwọn èèyàn. Ẹ àsìkò tó fẹ́ ṣe lélẹ̀ iṣẹ́ ní gbogbo message, ẹ má kó kúrò o. Ẹ ṣe bí wọ́n ṣe ní kẹ́ ẹ ṣe o, kó bá lè rí bó ṣe jẹ́ kó rí o, nítorí pé àsìkò tí a wà yóò ń ṣe àsìkò eré rárá.
Ìtẹ̀yìn náà bí ò ní bógun lọ. Níbi tá à ń lọ tí àṣẹ Olódùmarè dé dúró ńlẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè dá dúró. Bó bá wo olóṣèlú kó wọ́n gbọ́, bó bá wọn olóṣèlú kó má gbà. Èyí tí mo sọ yìí, kólúkálukú ṣe tiẹ̀ ní o. Bó bá wọn bá lù lè sọ èso tó ta kórí pé ní tí àwọn ti parí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí nìyẹn lọ sẹ́yìn.
Èmi jíṣẹ́ tèmi, kò sẹ́ni tó lè dá dúró. Bó bá wo olóṣèlú kó wọ́n gbọ́, bó bá wọn olóṣèlú kó má gbà. Èyí tí mo sọ yìí, kólúkálukú ṣe tiẹ̀ ní o. Bó bá wọn bá àlú kó ṣe tiẹ̀, bó bá wọn bá àlú kó má ṣe tiẹ̀, bó bá wọ àwọn àràbà àlú kí wọ́n ṣe tiwọn, tó bá wọn kán má ṣe tiwọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìlú tí yín ló ṣe kókó o, torí pé ibi tí irin méjì bá ti jà, orúkọ bẹ̀ ló fara ro. Àní rí kú ọmọ o,
Àṣẹ Èdùmàrè.
àní rí kú ọkọ, àní rí kú aya, àní fẹ̀mí wa ṣètùtù ilẹ̀ Nàìjíríà o.
Àṣẹ wá.
Ìran ọmọ Yorùbá, ẹ gbọ́ dáadáa, ẹ tún gbọ́ mi yé. Wọ́n ní kò sí bó tilẹ̀ wù kó rí pé n tí àwọn ti parí. Oòduà Nation kò ṣe Oòduà Nation, kì í ṣèjà tara o.
Ó ti parí. Ìjà mi ni.
Wọ́n ní ìjà tẹ̀mí ni, kò ń ṣèjà tara. Lẹ́yìn eléyìí, wọ́n yọ̀ǹda fún mi láti tó bá ti di Sunday, màá bẹ̀rẹ̀ sí ní release tá a torí ẹ̀ create platform bó o la ṣe dá.
Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, audio tí a gbọ́ yẹn, ẹ má fi ṣeré o. Bí wọ́n ṣe ní kí ẹ̀yin abiyamọ ayé, bí wọ́n ṣe ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ o, nítorí àwọn ọmọ tá a bí, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tó máa máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ní gbogbo àgbáláyé, so that kò ní lè kó àwọn ọmọ wa lọ. Gbogbo ẹ̀yin ọba aládé, gbogbo ẹ̀yin àràbà, ṣe mọ̀ pé a ti ń sọ fún yín, a ti ń fún yín ní message àwọn nǹkan tí àwọn onílẹ̀ ní kí ẹ ṣe láti last year. View nínú yín ló ń ṣe. Ẹ̀yin ọba yẹn, ẹ̀yin àràbà, ẹ̀yin aláwo ilẹ̀ Yorùbá, ẹ ṣe, ẹ tẹ̀lé ìlànà yẹn. Ṣe rí eléyìí tí message tí a fún yín o ní last message, ẹ wá ṣe, ẹ ṣe o. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, á máa gba ilẹ̀ Yorùbá yẹn, ṣùgbọ́n Elédùmarè máa fọ ilẹ̀ mọ́. Ẹgbà mẹ́ni àwọn tí ẹ ń fojú tẹ́ ń wò lókè lókè yẹn, wọ́n máa lọ, wọn ò ní délẹ̀ lérí yẹn. Àṣepé o, ohun tí wọ́n sọ fún wa ni iṣẹ́ tán ní ká jẹ́ fún yín ni. Mẹ́ni àwọn tí ẹ ń wò lókè lókè nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, nínú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, nínú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, nínú àwọn tí àwọn èèyàn jàǹkàn jàǹkàn jàǹkàn, àwọn olówó, àwọn olókìkí ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá yẹn, wọn ò ní dé ilẹ̀ lérí yẹn, nítorí wípé wọ́n ti sọ̀pọ̀tì àwọn ọ̀tá láti máa fìyà jẹ ìran Yorùbá. Mẹ́ni àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan tá a ní kán ṣe, wọn ò ṣe, nítorí pé wọ́n ti tẹ̀lé ẹ̀sìn àjòjì. Eléyìí tí ò bá jẹ́ Muslim á jẹ́ Christian. Wọ́n gbé nǹkan baba ńlá tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Òun ló dífá fún wọn pé gbogbo ohun tí a ń sọ fún wọn, wọn ò ṣe. Ṣe wá rí eléyìí, ẹ ṣe, ẹ ṣe o. Elédùmarè máa ja ìjà yẹn, ó máa gba ilẹ̀ Yorùbá yẹn, ó máa gbà fún wa.
Nǹkan kan tí màá sọ ni pé gbogbo abiyamọ ayé, kì í ṣe nínú Nàìjíríà yẹn nìkan, ní gbogbo ibi tí ẹ bá wà, message tí a fi sílẹ̀, ẹ ṣe, kò ná yín ní nǹkan kan. Ẹ ṣàdúrà fún àwọn ọmọ yín bọ́n ṣe ní ká ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀. Ájúṣe fún wa, á ṣe é ṣe fún wa lágbára ṣẹ̀dá. Àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣìlẹ̀tẹ̀. Yorùbá Nation, no going back. Tó bá ku ẹ̀mí kan lẹ́nu àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá òtítọ́, ọmọ Yorùbá tàtà, a máa kúrò nínú oko ẹrú yẹn, nítorí wípé a ti jẹ ìyà, a ti tọ́ ìyàwó, a jẹ ìyà, jẹ ìyà, jẹ ìyà, a mọ nǹkan tó ń pè níyà. A fẹ́ kí àwọn ọmọ tí a bí sílẹ̀, a fẹ́ kán jẹ ìyà. Ìjà tí àwa ń jà yìí, èmi bí mo ṣe wà, mi ò jàjà fún ẹnì kankan. Mò ń jà fún ìran mi, mò ń jà fún àwọn ọmọ tí mo ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Òun ni èmi ń jà fún. That's why mi ò kí ń listen what people say. Tẹ bá máa rí mi, ẹ máa rí pé tèmi máa ń dá yàtọ̀ lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ìṣe mi, ìṣe sọ̀rọ̀ mi, ó yàtọ̀, nítorí pé a rí ìjúra wa lọ níbi tí Elédùmarè fi hàn wá, ó fi hàn wá júra wa lọ. Bẹ́ẹ̀ ni, ṣe ti understand? Because ìwọ tó bá lójú inú, wàá mọ̀ pé Elédùmarè ló dé tó fẹ́ gba ilẹ̀ fún wa. Á dẹ̀ gba ilẹ̀ yẹn fún wa lágbára ṣẹ̀dá. Ogun tí Elédùmarè ti ṣẹ́ ní ilẹ̀ ní Yorùbá Nation yẹn kò ní gbérí mọ́ o. Ẹ má jà give up. Ẹ já rise, ọmọ Yorùbá, ẹ rise, ẹ dìde láti gba ẹ̀tọ́ yín. Àsìkò náà lélẹ́yìí, ìgbà náà lélẹ́yìí o. Ajúṣe fún wa, àṣeṣe fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò yìí, especially message tó wà nínú ètò yìí gangan, ó wà very important. Mo jíṣẹ́ tí a rán mi o, ọkàn mi balẹ̀. Mo jíṣẹ́ tí a rán mi o, ọkàn mi balẹ̀. Mo jíṣẹ́ tí a rán mi o, ọkàn mi balẹ̀. Ó wá kù sọ́wọ́ yín o. Ẹ ṣé gan. One love, one love, one love.